Ẹ̀yin wa tí ẹ ń wò wá, ẹ káàbọ̀ sórí ètò wa lẹ́ẹ̀kan sí Ayékòótọ́ TV náà ni ẹ wà yìí. Wọ́n tó bá jẹ́ nígbà àkọ́kọ́ rẹ̀ tí ẹ ń wò wá, a rọ̀ yín pé kí ẹ bá wa subscribe sí orí YouTube channel wa. Ẹ tún lọ sí ẹ bá subscribe. Bẹ́ẹ̀ kí ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share fún ẹbí àti fún ará, kí àwọn náà kí wọ́n lè rí ẹ̀kọ́ kan tàbí òmíràn tí wọn yóò kọ́, kí wọ́n lè rí kọ́ ńbẹ̀ ní ọjọ́ tòní. Ha! Lónìí, kàyéfì ńlá òun náà ni tí a tún mú wá fún wa pé Ayékòótọ́ a ò kí mú òun lómùú. Ohun tó mú wá fún wa lónìí ká ó mà ṣe ní láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló ti dàrú, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa náà wà nínú ìdààmú ìṣòro lónìí. Irú eléyìí tí Mr. Ibrahim Lamidi tí wọ́n ń fèsì yìí, torí pé tá a bá wò ó, yóò ṣeé ṣe kéèyàn ó níyàwó, kéèyàn ó sì máa gbé fún ọrọ̀ àìmọye ọdún, kó mọ́ sì mọ ẹbí àti ará tí ó bí ìyàwó ọ̀hún, kódà kó mọ̀ mọ nǹkan kan nínú àwọn ẹbí ẹ̀. Ẹ rí wípé kàyéfì ńlá, ìṣẹ̀lẹ̀ tí bani lẹ́rù ni. Ìṣẹ̀lẹ̀ tó jẹ́ wípé a máa gba omijé lójú ẹni wípé a ó ti wá ṣẹlẹ̀, a ti gbọ́ wípé èèyàn níyàwó, kò sì mọ ẹbí, kò mọ ará ìyàwó yìí títí tí ọlọ́jọ́ tó wá fi dé. Ọlọ́jọ́ gba ẹ̀mí ìyàwó yìí. Mr. Ibrahim Lamidi ò sì mọ ẹbí, kò mọ ará ẹ̀. Àmọ́ ó mọ ẹnìkan mọ́ ìyàwó yìí tó ní onítọ̀hún ó ń gbé ní ìlú Àbújá. A máa bá ìyàwó yìí send owó sí àwọn ẹbí ẹ̀ nílé, torí pé ìyàwó sọ pé òun ò ní ẹbí. Àmọ́ ẹni tó lóun ò ní ẹbí, tó sì ní ìbátan tàbí tó ní ọ̀rẹ́ tàbí tó ní ẹnìkan ní Àbújá, bẹ́ẹ̀ ó tún ní woman kan náà nílùú Ìbàdàn, ṣùgbọ́n tó sọ wípé àjẹ́ nìyẹn, ṣùgbọ́n ohun tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Eléyìí kì í ṣe tí èmi nìkan lè máa fi tí ara mi gbọ́ tàbí tí mo lè máa sọ ìtàn pé bó ṣe rí rèé, àfẹn tó bá fi tí ara ẹ̀ gbọ́ lẹ́nu ẹni tí ọ̀rọ̀ kàn gan fún ara rẹ̀. Ẹ wò ó, ẹnu ẹni tí ọ̀rọ̀ kàn, ẹnu ẹ̀ lẹ́ti gbọ́n sí pé báwo ni tún ṣe kú, báwo lọ̀bẹ ṣe bẹ́, kí ló ṣẹlẹ̀, kí ló pa arábìnrin yìí, irú ikú wo ló pa, kí ló tárábìnrin sọ fún ọkọ ẹ̀ wípé òun ò ní ẹbí, òun ò ní ará, ṣé àkúdàáyà ni? Torí pé àkúdàáyà lè mọ̀ tó máa ń sọ pé à, èmi ò mọ̀ ní ẹbí kankan, mi ò ní ará. Àwọn àkúdàáyà ló máa ń sọ bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ pé wọ́n ti kú tán, nígbà tí wọ́n kú, wọ́n wá rìnrìn àjò lọ sí ìlú bòmíì láti lọ ṣe àtìpó, lè dàbí pé bóyá ọjọ́ wọn ò tí ì pé, bóyá nínú kádàrá wọn tí wọ́n lò láyé wọn ò tí ì lò tán tẹ́lẹ̀ mí fi gbà á, wọn a máa di àkúdàáyà lọ sí àwọn ìlú mìíràn tó súnmọ́ ẹ̀bá ibi tí wọ́n. Àmọ́ eléyìí ò rí bẹ́ẹ̀, torí pé arábìnrin yìí kú, ó tuntun ìkúkú bẹ́ẹ̀ kò sì jẹ́ kí Mr. Lamidi ó mọ ẹbí àti ará ẹ̀ títí tí ọlọ́jọ́ tó fi dé. Ẹ wò ó, òun náà rèé, ẹ gbọ́ bí ikú ṣe kú, bí ọ̀bẹ bó ṣe bẹ́.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, eléyìí tẹ́ ẹ tún fẹ́ wò lágbára o, eléyìí tẹ́ ẹ tún fẹ́ wò lágbára. Mr. Ibrahim Lamidi, kí ló ṣẹlẹ̀?
Sọ pé mo pàdé ìyàwó mi nínú ọdún tó lọ náà la pàdé. Ọmọbìnrin tó ṣàṣì sí mi, tó ṣàṣì pẹ̀lú tó ṣàṣì. Mo lè béèrè torí tẹ́yìn bá ta kí wọ́n tọ̀ kọ́ bàdé ẹran nídìí. Wọ́n sì ní orúkọ olóko kó rẹ̀ kó tó gbé ìgbàgbọ́ sí i. Wọ́n bá di wàrà.
Bí ẹ̀ tó gbin ẹ̀pà sí.
Kẹ́tọ́ gbin ẹ̀pà sí. Mo ta mo tọ̀, kò dá mi lóhùn. Jẹ́ kí n mọ ẹbí rẹ̀, jẹ́ kí n mọ fámìlì rẹ̀. Kódà bó ṣe ta wọ́n èèyàn kan pé Olúwa olóhùn fámìlì kankan. Bó ṣe sọ fún mi náà nìyẹn, ó ti di òkú báyìí. Bó ṣe sọ fún mi náà nìyẹn, torí ó ń bí ó ṣe wà nígbà yẹn sí, ó lè wà pẹ̀lú mi. Kí mo wá di kó máa wù mí. Ó jẹ́ oyè mi pé òun ò ní fámìlì kankan lẹ́yìn ẹni tí wọ́n sẹ́yìn sí. Bẹ́ẹ̀ ni wọ́n bí fẹ́ di ẹni Bọ̀dé Adébáyọ̀ lórúkọ ẹni yẹn wà l'Àbújá. Bí pé ẹni tó jẹ́ bí ìyá ẹni yẹn, ìyàwó ló jẹ́ sí ìyá tó wà níbà yìí. Òun lónìí ẹni wọn wá ń jó yé mi, ó jó yé pé tó nígbà tó wà bàdàn kó má gbóòórùn ẹni tì lọ́rùn òun. Ìyẹn Florence tó jẹ́ ìyá, tó jẹ́ ìyàwó bàbá wọn níbà yìí. Ìyá yẹn àjẹ́ ni.
Ìyàwó bàbá wo?
Ìyàwó bàbá wọn, Àjíbó, ìyàwó bàbá Ajíbóyè. Só ti yé?
Ta ní dájú bàbá Ajíbóyè?
Ìyàwó ìyá Ajíbóyè, bàbá obìnrin.
Ok.
So kò ní wájú, kò ní lẹ́yìn.
Ọmọ ìlú wo ni?
Èkìtì ní sà. Kò ní níwájú, kò ní lẹ́yìn. Òun nìkan ní láàrin fámìlì bàbá ẹ̀ tí yóò bí. Bí ẹ̀sìn bí ẹ̀sìn bí tó ẹ̀sìn bí tọrọ ẹ̀
Ó sọ bí ẹ̀sìn tán ni rẹ̀ kú.
Bẹ́ẹ̀.
Sórí tó sọ fún yín nìyẹn.
Bẹ́ẹ̀ sà.
Ṣé wọ́n pé Ládùúgbò Ìbàdàn.
Bí wọ́n ní orí street wọn ṣá.
Orí street ni.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ kí ló ń ṣe?
Kò ní ṣe nǹkan.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Èmi mò ń tajà wọn.
Níbo ló ń gbé nígbà tó pàdé?
Ó ní Kaduna lòún gbé.
Ló ti wá Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Kò ní lẹ́kẹ̀kẹ́ tó ń gbé Ìbàdàn.
Kò ní nǹkan tó ń gbé Ìbàdàn.
Níbo ló wá ń sùn?
Àdúgbò bíbá yẹn ló ti pàdé tàn bá géètì ilé tó di para mi àti ẹ̀ pàdé.
Èmi ò rí. Àtọ́ ẹ̀yin ẹ̀ mọ̀ bí ẹ̀ ṣe ta ló mọ̀ bí. Ta ló bá géètì ní láti dìbò?
Ọmọ yẹn náà wá nígbà tó ń kọ́ ọgbọ́n sáà títí sá wọ́n fi pàdé nígbà yẹn tó ní òun náà ní iṣu ìwà ọmọ iṣu tó nígbà yẹn.
Ọmọ tó ń pàdé ẹ̀ rí.
Ní òdi o.
Ẹ̀rọ ọmọ ẹ̀ mọ́.
Ẹ̀rọ ọmọ náà.
Màmá ẹ bọ́ta torí AC ìyá tutù fọ́mọ yẹn. Ẹ máa ra o. Ẹ máa ra o. Kí ló wá ṣẹlẹ̀ lónìí? Kí ló ṣẹlẹ̀ báyìí?
Tó ṣe pé ní àná tọ́ọ̀sì adé hospital àdè lọ rẹ́gísítà.
Olóyún.
Olóyún. Àdè lọ fún Atlanta. Ẹgẹ́ ti báyìí. Nígbà tá a dé bẹ́ẹ̀ ọjọ́ ti pé tó wà nínú wọ́n dẹ̀ ṣiṣẹ́ bóyá ẹ̀kan ṣe. So yọ̀ọ̀ sá break. Ẹ̀jẹ̀ yẹn stop àní mo tán lọ. Wọ́n dẹ̀ fẹ́ wa sí another hospital general. Kátó gbé bẹ́ẹ̀ ni mo tún náà ti dákẹ́.
Ó ti kú.
Bẹ́ẹ̀.
Ẹ sì mẹ́bí ẹ̀ Kábíyèsí Ọlọ́run.
Ní ìsinmi bẹ́ẹ̀ kankan. Jẹ́nẹ́rà tó bá yẹn wá níta wá tí wá pè. Ìmọ̀ náà mọ̀ lẹ́yìn ìgbà yẹn kò ní àplára wa mọ́.
Fọmọ lọ́wọ́ General Adébáyọ̀ kò ní business pẹ̀lú yín tó bá kàn fẹ́ ràn yín lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ ni ó ràn lọ́wọ́ torí ó ràn lọ́wọ́ tí mi ní mọ̀.
Ẹ mọ bí ẹ gbé lọ́wọ́ ẹ mọ bí ẹ mọ yẹn.
Ìmọ̀ yẹn kankan. Mo fọ pé ní orí kan wọ́n gbàjà wá lókè gbà.
Òun náà ló jáde láyé.
Ó jáde ní bí aago 4 mọ́júmọ́ àárọ̀ lóru.
Mọ́jú àárọ̀ yìí.
Mọ́jú àárọ̀ yìí.
Ọmọ ńkọ́?
Ọmọ náà ni grandma kàn sẹ́yìn.
Ṣé ẹ ti lọ síbi ọmọ?
Mo ti síbi ọmọ.
Kí ló kọ rẹ̀?
Folúkẹ́, ọmọ Folúkẹ́ ló kọ ẹ̀.
Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin tẹ́ ń gbọ́ wá, bẹ́ẹ̀ bá lọ́dọ̀ àní. Folúkẹ́ Ajíbóyè.
Ajíbóyè ni bàbá wọn.
Folúkẹ́ Ajíbóyè, ọmọ Èkìtì.
Ọmọ Èkìtì.
Èkìtì òun rẹ̀. Fọ́tò ọmọbìnrin ti wà lórí Facebook wa o. Ẹ máa bọ̀ lórí Facebook wa o. Àyímọ̀ ẹ lè rí rí. Àyímọ̀ ẹ lè jọ lọ school. Àyímọ̀ ẹ lè mẹ́bí ẹ̀. Ẹ lè ti pàdé nìkan. Káwọn ẹbí rẹ̀ lè gbọ́ wípé àgbò ti fọ́ o. Bó tiẹ̀ jẹ́ kó lọ dànù. Àmọ́ bóyá pé àwọn ẹbí rẹ̀ lẹ́yìn nígbà tí ẹ bá sílẹ̀. Ṣé ẹ ti yẹ fóònù nọ́mbà ẹ̀ wò? Ṣé ẹ ti rẹ́rù ní tó fi brother, sister àbí friend save nọ́mbà rẹ̀?
Gbogbo ẹ̀ láti yẹ̀ wò. Wọn ò apply, wọn ń gbé àwọn ọmọ. Lẹ́yìn pé tó bá tẹ̀ tó tá a rí fóònù yẹn gan sí lórí WhatsApp. Tí wọ́n bá rí sí bí a tó lè gẹ́ẹ̀tì ẹ̀tọ́ tó fún un torí pálásà lè lò.
Kóòdù fóònù Ẹ́ àwọn agbára mú fọ́tò jáde lórí Facebook, kì í ṣe pé ẹni fọ́tò ẹ̀gbọ́n mú wá.
Ẹ̀yìn mú wa o.
Kábíyèsí Olódùmarè. Orúkọ ọlọ́dún jẹ́ lórí Facebook. Ẹ́ ẹ sọ fóònù yẹn, sọ fóònù yẹn, ẹ dá orúkọ tí ń jẹ́ lórí Facebook. Ẹ̀yin yẹn wá wò lórí Facebook o. Àbí ẹ dákun, ẹ máa bá kàwọn comment o. Àdìrẹ tó ló mọ́ o. Àdìrẹ tó ló mọ́ o. Ẹ dákun, ẹ tètè fún wa lórúkọ tó ń jẹ́ lórí Facebook. Káwọn èèyàn bá wa sọ̀rọ̀ ń balẹ̀. Káwọn èèyàn bá wa wọlé péjì ẹ̀. Kán bá wa fi lọ̀, kán béèrè. Ààrẹ tó mọ̀, ààrẹ tó mọ̀. Ọmọ ti kú lóko ìyá ògbọ́n lé. Ẹ̀kọ́ ńlá lélẹ́yìí o. Ṣé ẹ̀ mọ̀ pé kó kú pọ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Tó fi lóyún oṣù 9 tó fi dijọ́ tí ó sọ̀kalẹ̀. Ẹ kó kú pọ̀. Ẹ kó kú. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ wá wo orúkọ tí ń jẹ́ lórí Facebook. Kọ́lẹ́jì ló ń jẹ́ lórí Facebook, ó ń jẹ́ Folúkẹ́ Ajíbóyè, tún jẹ́ Folúkẹ́ Ilésanmí. Ẹ kò lọ́wọ́ gbèsè báyìí.
Ó wà lórí. Àárọ̀ yìí tí mo lọ gbé ní Ọ̀dọ́ hospital náà pé káàmù pé kátàwá tètè nígbà tá a gbé dẹ́nu ọ̀nà hospital tó dákẹ́ àtàgbé àwọn hospital tó ọ̀dọ́ yìí là ń gbé ẹni yìí bọ̀ o ló fi dákẹ́ o sábà ká mọ̀ gbé lọ padà.
Kí ló wá lọ sí ẹ?
Ń tó já wọn náà nìyẹn, kò sí àyè ọ̀bá wọn yìí náà ó lóun lè kà mọ́, ó sákòó fún wa.
No, we take her back to mortuary.
Kò sówó lọ́wọ́ mi náà ni.
Kò sówó lọ́wọ́ lọ́wọ́ tó mortuary.
Tó bá lọ mi kò sówó yẹn bọ́ ní kẹ̀kẹ́ lọ́wọ́ náà.
Ìyá yín kọ́?
Ìyá mi ìyá náà ni mò ń tọ́ pọ̀ tí bá rí wọn.
Bàbá yín kọ́?
Bàbá mi ti ṣaláìsí.
Àwọn ẹ̀gbọ́n yín kọ́?
Àwọn ẹ̀gbọ́n mi lọ tó ká kú wọn létí wọ́n ní.
Àpàdà yín kù.
Àwọn sá tó ìrànlọ́wọ́ ní mo bá wáyé o.
Kò sówó lọ́wọ́ tó mortuary báyìí.
Nígbà tá a gbé dẹnu ọ̀nà hospital tó dákẹ́ àtàgbé àwọn hospital tó ọ̀dọ́ yìí là ń gbé ẹni yìí bọ̀ o ló fi dákẹ́ o sábà ká mọ̀ gbé lọ padà.
Kí ló wá lọ sí ẹ?
Ń tó já wọn náà nìyẹn, kò sí àyè ọ̀bá wọn yìí náà ó lóun lè kà mọ́, ó sákòó fún wa.
No, we take her back to mortuary.
Kò sówó lọ́wọ́ mi náà ni.
Kò sówó lọ́wọ́ tó mortuary.
Tó bá lọ mi kò sówó yẹn bọ́ ní kẹ̀kẹ́ lọ́wọ́ náà.
Ìyá yín kọ́?
Ìyá mi ìyá náà ni mò ń tọ́ pọ̀ tí bá rí wọn.
Bàbá yín kọ́?
Bàbá mi ti ṣaláìsí.
Àwọn ẹ̀gbọ́n yín kọ́?
Àwọn ẹ̀gbọ́n mi lọ tó ká kú wọn létí wọ́n ní.
Àpàdà yín kù.
Àwọn sá tó ìrànlọ́wọ́ ní mo bá wáyé o.
Kò sówó lọ́wọ́ tó mortuary báyìí.
Tó bá wà láàárín gangan nìyẹn o.
Òní tí ẹ wá. Ẹ́ Ọ̀dísà tèmi kan àti àṣì báyìí o. Àwọn múlẹ̀ ẹ́ tẹ̀sán kẹ̀. Ẹni kọ́ ọ̀bọ̀ tẹ̀sán.
Pé ká máa lọ station.
Issue ti wà o. Issue ti wà o. Bó láti wá ṣe báyìí o. Ẹ̀ka tí ò mọ̀ o. Ẹ́ Mínísítà àbí Mrs. Ṣeun Balógun, ẹ dákun, ń bó láti ráhùn yẹ. Ẹ jọ̀ọ́, ẹ ṣeun, ẹ tètè link wa up láti ráhùn yẹ. Call what? Wọ́n ní kí pé nọ́mbà mi. Ọ̀yá, ẹ jẹ́ pé nọ́mbà tẹ́ pè wá sí. Ẹ jẹ́ pé nọ́mbà tẹ́ pè wá sí. Ẹ ṣeun. Ẹ tó mọ̀ ní kẹ́ni kókó nọ́mbà ìbá ẹ jọ̀ọ́ o. Àǹtí Ṣeun Balógun àbí ọkú ni nọ́mbà yẹn ní 08079226335, 08079226335, 08079226335, 08079226335. Àǹtí Ṣeun Balógun, ẹ jẹ́ pè wá àbí ọkú, ẹ pè wá báyìí ká sọ̀rọ̀ ọ̀dọ̀ wọn yín àwọn èdè ìyá wa. Ẹ káalẹ́ o. Ẹni tí ó mọ obìnrin rẹ̀ ò tí ì pè wá. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ̀ ń pè wá, ẹ ṣe ẹ bá wa ó rọ̀nà, ẹ jẹ́ kẹ́ni tó mọ obìnrin yẹn kó pè wá ká lè find solution. Ẹ dúró padà kó wọlé. Ọkùnrin yẹn gẹ́gẹ́ dànù. Ẹni kọ́ wọlé náà, ẹni kọ́ wọlé, ẹni kọ́ wọlé, ẹni kọ́ wọlé. Arákùnrin bọ́bẹ̀, jókòó tí màmá, jókòó tí màmá. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ dà? Bóyá àwọn àgbọ̀ rédíò.
Wọ́n wà ní.
Wọ́n wà ní sẹ̀sán bẹ́ẹ̀. Ọ̀yẹ̀ lọ tì ọ́ mọ́lẹ̀. Súnmọ́ microphone. Èmi gẹ́gẹ́ ló yẹ kí n tì ẹ́ mọ́lé, kí n wá gba lọ́yà tì ọ́, kí n wá sọ pé mo mọ̀ gbà tó jí gbé gan pé kidnapper ni ọ́. Obìnrin tí ò já kó sánmọ̀, tí ò wúlẹ̀, tó ẹ pé èèyàn ló bí, tó bá nífẹ̀ẹ́ rẹ̀, tí ò fà wọ́n ẹbí ẹ̀ wọ̀, ó lè dànù. Kò wá mọ̀ èèyàn kẹ̀kẹ́ nínú ayé, kò mọ̀ èèyàn kẹ̀kẹ́ nínú ayé. Ọmọ ọmọ àdáná sí Ọlọ́run ni. Ọ̀rọ̀ ńlá ni o.
Torí ìwé.
No, you supposed to pay for it. Tá a bá sọ lórí ètò yìí, ẹ̀yẹ tó fún mi lóyún.
Kí ló ń sọ agbára rẹ ní? Ó jọ ọmọ bá tiẹ̀ lọ sórí ìtọ́lá yẹn ni. Ó ló lọ́wọ́ tiẹ̀ lọ́wọ́ mi náà. Kò lọ́rẹ̀ kan, kò lẹ́bí kan, kò ní ìyẹn kan tó lè wá sí. Gbogbo ẹ̀ẹ́dẹ́gbẹ́ kan, ẹ̀ẹ́dẹ́gbẹ́ kan, kẹ́tọ́ fẹ́yìn, ẹ̀ẹ́dẹ́gbẹ́ kan, torí wàhálà báyìí irú eléyìí ṣẹlẹ̀ náà ni. Táwọn arájọ́ wà á gbọ́n ni. Ìyá ń wọ̀ ẹ̀ wò mìíràn ni.
Láwa wípé ṣe pàṣọ tí ẹ dá fúngbà náà jẹ́ ló fúngbà. Ètò dé ní ìṣèlú wọn làlátọ̀nà mọ́. Àhẹ́mọ́ ni ẹnì.
Kò síbi tó ọ̀fẹ́ yọjú sí báyìí. Àyàfi kẹ́yìn rẹ̀ ló ó ṣe àdúrà gidi. Ó tún wá ká ọmọ débi pé òun kọ́ bọ̀ tó fi lọ mọ́ṣúárì. Unfortunately for you, èmi náà tó wá bá lónìí, ewúrẹ́ wọlé àgbọ̀dù lówó ni. Ebi dáàbò bá jẹ kó fi ewúrẹ́ jẹ. Èmi kò rí ẹ̀sìn lónìí kankan nípa owó gbà káǹtì. Èrò ọmọ yá lọ̀rọ̀ láàárọ̀. Ẹ̀rọ máa ń gbọ̀ngàn ní ọ̀yà ẹ sọ̀rọ̀ 10,000.
Wọlé ahoro bá ṣàfò ṣe tí ò ní nǹkan.
Lọ́wọ́ tí mo kí ló kí ló wá ṣẹlẹ̀? Àbá fún ọlọ́wọ́ ẹ̀kọ́ tó kó lọ mọ́ṣúárì títẹ́ tó tẹ́lẹ̀ ń lé yẹn, ìgbà wo ló dà ń lé? Kó tó dé ní lẹ́yìn sìn, àwọn ará àdúgbò lè ti pọ̀ ọlọ́pàá olùkọ́ ọlọ́pàá ń lé. Kó tó dé ní lé. I'm telling you. Èdè tó ń gbé, èdè tó ń lọ, ohun tiẹ̀ lọ́wọ́ tó tiẹ̀ kì í bọ́nú tọ́kan, bó ṣe pọ́ tán, ọba sọ̀rọ̀, ó tù ú, tí ó tiẹ̀ fi mú ọmọ èèyàn kan, èèyàn kan. Àlàyé wà unfortunate o, wàhálà ti wà o. Ìbá tiẹ̀ wàá kú sí hospital tí ẹ ti ní ẹgbẹ́ lọ bò mí gan.
Àgbédébẹ̀ ni.
No, àti ibi tí wọ́n ti kọ́kọ́ gbé kú yẹn, tí ẹ̀jẹ̀ ti yẹn, ọba kú fúnlẹ̀ kẹ́mẹ́ ti gbé kú ògùn kó kú sọ́dọ̀ ẹ̀rọ gan, ó sì tún dáa. Assurance wo la ní ìsìn pé kì í ṣe pé olú rẹ̀ ló ti ọ̀rọ̀ torí pé ọ̀rọ̀ tó fi kú. Hospital yẹn ká ti kú bẹ́ẹ̀ ni, ó tún wá kú sọ́dọ̀ ọ̀nà ó wà dára sí Ọlọ́run láyé ni. Ìwọ náà kò sì fààyè lẹ̀kọ́ náà. Kí wọ́n sì wọ́n bá sọ̀rọ̀ báyìí, wọ́n ti dáná tiẹ̀ tó dáná. Ọ̀pọ̀lọpọ̀ wá ń dáná lọ báyìí. Ẹ̀ fìfẹ́ sayọ̀, ẹ̀ forí burúkú sayọ̀, ẹ̀ sì mọ̀. Inú yìí sì tó báyìí o. Ọmọ ọlọ́mọ tó gbé ní tó ọmọ ajá tó ọmọ ẹyẹ tó sùn tó ọmọ tó ti wá, ó sì pé ìyàwó rẹ̀. Ìwọ náà lè sọ ọwọ́ òye rẹ̀, ọ̀dà àkọ́kọ́ ìyàwó rẹ̀ ni. Kéèyàn kóbìnrin tó ní ìyàwó èèyàn, ìwọ́n gba ẹ̀tọ́ lọ́dọ̀ àwọn òbí rẹ̀. Báyìí ilé ìkú tán, no matter how, bó ṣàkó lẹ́ni, bó ní sọ̀rọ̀ àwọn òbí rẹ̀ ni, bóyá kẹ̀kẹ́ ló ṣẹlẹ̀ sí ni, bóyá kìíní kan ni, bóyá kò kọ́ lọ́mọ ní ìsinmi òní kọ́ lọ́mọ tó ti kú. Mo bí lọ. Mọ́gàjì ni mo sọ̀rọ̀ mọ́. Mọ́gàjì ni mo sọ̀rọ̀ mọ́. Dídé dídé dídé. Ọ̀rọ̀ rẹ ti gbọ́. Lọ dúpẹ́ fọlọ́run. Tó o bá ti róbìnrin láyé rẹ̀ kó o tó bẹ́ẹ̀ ló mọ́ lọ. Kọ́kọ́ tẹ̀lé bẹ́ẹ̀ lọ ní wọn kó o lóbi ẹ̀. Kó tẹ̀ tó sì ẹ̀ láyé kó wú ó wù rẹ̀ tó sì láti búrẹ́dì. Kó tó wù rẹ̀ jẹ́ ti bọ́ lọ́ba mọ́gàjì. Mọ́gàjì sì máa gbọ́ fún ẹ̀ lórí ìyá nínú ẹ̀ kí ni ṣe mọ́gàjì náà?
Ẹ òkú ehoro wá.
Lágbára olóòótọ́ ẹ̀ tún wá wò lágbára. Mr. Ibrahim Lamidi, kí ló ṣẹlẹ̀?
Ṣẹlẹ̀ pé mo pàdé